Mo kí wa, ẹ tún káàbọ̀ sórí ètò mi lẹ́ẹ̀kan sí i. Orúkọ mi ò yí padà, Ọmọbòròwó òun náà ni èmi ń jẹ́. Mo sì wà lórí ọ̀rọ̀ Sharia law ni ò tí kúrò ńbẹ̀, àmọ́ lónìí a sọ nípa ìfìyàjẹni nínú Sharia law. Kí sì ni ìdí tí Mufti ìlú Ìwó, ìyẹn Abọ́bakú àti Olúwo, ṣe ìwọ kúmọ́ wípé kí Sharia law kó dúró nílẹ̀ Yorùbá? Tá a bá wò ó, a rí wípé ẹ̀sìn àjòjì òun ni ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ mo sọ pé mo jẹ́ Aláàjì, ò sọ wípé kí n ta ẹbí àti ìran mi nù. Ìyẹn jẹ́ ohun àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kò sí ìlú kí ìlú tí wọ́n ń lo Sharia law láyé tí ìlú ọ̀hún tí kì í padà wá di ahoro. Tí ẹ bá fẹ́ wo ẹ̀dá ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ yẹ lọ wo fídíò tí Sheikh Labib tí wọ́n ṣe. Ẹ rí wípé wọ́n dárúkọ àwọn ìlú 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 tí Islam pọ̀ sí jù tí wọ́n ń lo Sharia law, ṣùgbọ́n tó yẹ pé ìlú ọ̀hún wọ́n ti dáwòrò tán. Ṣùgbọ́n àṣírí tó ń bẹ ń bẹ tí àwọn àáfàá kọ̀ọ̀kan ò tú, tí wọn ò lè sọ nítorí pé wọ́n gbé ẹ̀sìn lórí bíi háràhárà tàbí owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn Islamic country yìí láti dabarú ètò ìṣèjọba àti láti dabarú ètò tiwa gangan nílẹ̀ Yorùbá, láti bà ilẹ̀ Yorùbá jẹ́, láti sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ mùsùlùmí àpàpàǹdodo, eléyìí tí ò sì lè wáyé. Àwọn nǹkan wọ̀nyí òun ni màá máa kà fún ìwọ tó bá wá rí wo lọ́wọ́. This is punishment under the Sharia law. A máa kà jáde, a sì máa mú. Ṣùgbọ́n ṣe rí àwọn tí wọ́n ń sọ pé àwọn wá Sharia law, tá a bá wò ó, Anabi Muhammad, wọ́n ní ìwé ẹ̀ ló dáa jù, wọ́n lòun lẹni tí àpọ́nlé jù. Ṣùgbọ́n nínú Sharia law yìí nílẹ̀ Yorùbá, èèwọ̀ nílẹ̀ Yorùbá kí èèyàn ó fẹ́ ọmọ ọdún 6. Èèwọ̀ nílẹ̀ Yorùbá kí èèyàn ó fẹ́ ọmọ ọdún 6 kó sì tún wá bá ní àjọṣepọ̀ ní ọmọ ọdún 9. Èèwọ̀ nílẹ̀ Yorùbá. Àmọ́ nílẹ̀ Haúsá wọn a máa ṣe. Tá a bá rí bí ọdún tó bí ọdún díẹ̀ sẹ́yìn, a rí i pé Haúsá kan at age of 70 ó lọ marry ọmọ kan at age of 13. Bí Sharia law wọn ṣe fàyè gbanú. Àwọn nǹkan tí Mufti àti Olúwo tí wọ́n fẹ́ ṣe ńlẹ̀ Yorùbá rèé. Kẹ́ ẹ lè mọ̀ pé tí mo ń sọ yìí, ẹ̀rí wà fún. Ẹ wò ó, ẹ wá lọ gbọ́.
Lóòótọ́, Ànábì fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Lóòótọ́ sì ni pé ọmọ ọdún 9 ló tó wọlé tọ́.
Òun lẹ ti gbọ́ yìí lẹ́nu àáfàá wọn náà lẹ ti ẹgbẹ́ mi kọ́ mo sọ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ àáfàá wọn náà lẹ ti gbọ́ yìí o, tí wọ́n sì mú ẹ̀rí ẹ̀ wá pé Ànábì fẹ́ ọmọ ọdún 6, ó sì bá sùn lọ́mọ ọdún 9. Àwọn nǹkan tí àwọn wèrè òpònú tí wọ́n ń pè fún Sharia law ńlẹ̀ Yorùbá, àwọn nǹkan tí wọ́n fẹ́ máa dánwò lélẹ́yìí. Tán bá ti wá ń dánwò níbi kankan tá a fẹ́ gbé wọn lọ, wọn á ní tí ẹ̀sìn àwọn fàyè gbà ni, wọ́n á ní òfin àwọn fàyè gbà á. Òun ní kẹ́ ẹ ṣọ́ra. Gbogbo wọn tó ń jà fún Sharia law, bóyá o ò mọ ewu tó wà ń bẹ̀, bóyá o sọ pé ẹ mùsùlùmí ní mìíràn, Sharia law dáadáa, torí pé o ò mọ ewu àti ìjàmbá tó wà ń bẹ̀ ni. Tó o bá mọ ewu àti ìjàmbá tó wà ń bẹ̀ ni, o ò ní gbàdúrà Sharia law láyé. Àwọn ìlú tí wọ́n jẹ́ ìlú Muslim tó rí tí wọ́n ń dàgbà lónìí, tí wọ́n ń gòkè àgbà, wọn ò lo Sharia law fi ṣe ìjọba lérí àwọn ènìyàn wọn rárá àtọ̀. Ọ̀nà tó bá délẹjọ́ ló kù, tẹ́jọba pa ẹ́ pọ̀ ló kù. Lọ́wọ́ Dubai, lọ́wọ́ Saudi Arabia, lọ́wọ́ Qatar, wọ́n lo Sharia law. Lóòótọ́ ni wọ́n ní, ṣùgbọ́n wọn kì í lò. Wọ́n á sì máa lò ó lórí ẹni tí ìbá sọmọ ìlú wọn ń gbà míì, lórí ẹni tí ìsọmọ ìlú wọn, wọ́n á máa lò ó. Ṣùgbọ́n àwọn èèyàn ń múra bó ṣe wù wọ́n bí i níṣẹ́ ní Dubai. Àwọn èèyàn ń ṣe tó wù wọ́n, wọ́n ń tọ́tí. Àwọn state kan wà, ọtí làwọn ń tà. Ìjọba wọn gán mọ̀ pé state yìí o, ọtí ni wọ́n ń tà o. Wọn kò sí ọtí tẹ́ wá tẹ̀ ní bá wọ́n ń tà láwọn ìlú mi, láwọn ìlú. At least mo fẹ́ lè sọ pé ọ̀dọ̀ bọ́ pátá ni wọ́n ti ń tà á, àfi àwọn ìlú kan nínú wọn, state kan nínú wọn tí wọn ò kí táwọn ò gbà láàyè. Ṣùgbọ́n other state tó kù, wọ́n gbà láàyè kan ta ọtí. Wáyé tán sọ pé Sharia law ní ká má mutí. Màá wá máa mú àpẹẹrẹ wá nínú ìwé tá a mọ̀ sí The Official Punishment in Islam by Sharia Law. Ẹ máa wá nígbà tí mo bá gbọ́ tán. Ìwọ tó bá nídìí ẹ̀dáwé yìí, mail mi, màá send ẹ̀ sí ẹ.
Kó lọ wo aburú tí Sharia law tó ń ṣe. Wò ó, jẹ́ á mú láti bí number one. Kó kọ́kọ́ lọ wo number wọ́n tó fẹ́ Sharia law rẹ o, ìjìyà tó padà wá jẹ́ lé o. Ṣùgbọ́n báyìí o, wo crime and offence, máa gbọ́ o. Penalty to leave Islam, ìyẹn ni pé tó bá fi Islam sílẹ̀, pé o fẹ́ fi Islam sílẹ̀, bí àwa báyìí ta ti ń kó nù Islam yìí, because èmi half half ilé àfùtá ni èmi bá half ilé àfùtá. Àwa ta fẹ́ kó nù Islam yìí, tá a bá ṣe mistake kó nù Islam pẹ́rẹ́, death by beheading. Ẹ gbá, ẹ gé orí ẹ̀ dànù. Death ni o, death by beheading. Ẹ lọ gé orí ẹ̀ pé ó kàn sọ pé òun fẹ́ ṣe bí èèyàn máa kú òun ìjọ kan tá máa bọ́ sínú ìjọ mi wó ní kú. Ìwọ tó ń fẹ́ Sharia law, àwọn la ti ń mú wá fún ọ yìí, àwọn la ti ń sọ fún ọ pé wò ó, àwa tá ń jà fún pé àfẹ́ Sharia law mọ́ tá à ń ṣe olófi jẹ́ pé ilẹ̀ Haúsá lónìí, tó bá ní fẹ́ fi Islam sílẹ̀, wọ́n máa lọ pẹ́ ni wọ́n dáná sun ni o. Sharia law ni wọ́n ń tẹ̀lé o. To leave Islam, death by beheading. Ṣùgbọ́n báyìí, and taxing, death by beheading. Ó tún sọ̀rọ̀ gan tí ò dá gan. Death by beheading. Drinking alcohol once, tó bá drink alcohol lẹ́ẹ̀yọ kan, ní ẹ̀kan péré, tó bá drink alcohol once or twice, 40 or 80 lashes, ẹgbàá 80 tàbí 40 ni wọ́n máa fún ọ tí wàá jẹ sí díẹ̀ pé o mu ọtí lẹ́ẹ̀kan, tí ó sì wà nú àlùkùrán pé nígbà tẹ́ bá dé àlùjánnà, ọtí ni wọ́n kọ́kọ́ fún yín nínú Quran. Ẹ má jẹ́ ká tì mọ́ lọ́bẹ̀ mu. Adultery, adultery léyìí o, tó bá jẹ́ pé if married, stone, death by stone. Wọ́n sọ ọ́ lóko, wọ́n sọ onítọ̀hún lóko pa ni. Ah, bó ti fọkàn. Drinking alcohol lẹ́ẹ̀mẹ́ta tàbí lẹ́ẹ̀mẹ́rin, drinking alcohol three or four times, death by beheading. Ẹ̀yin tẹ́ ẹ̀ mu alcohol, tẹ́ ẹ̀ mu ọtí, ẹ̀yin tẹ́ ẹ̀ mu ọtí líle ńlẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ti mú lẹ́ẹ̀mẹ́ta àbí lẹ́ẹ̀mẹ́rin, ikú ò ní fún yín. Kẹ́ ẹ tó rò, kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ lọ join wọn, ẹ rò dáadáa o. Part one ń bọ̀ o, part two ń bọ̀ o. Now, ohun tó tún tẹ̀lé, wọ́n sọ pé adultery, death by stone if married. Fornication if not married, fornication ni o, if not married, 100 lashes and one year banishment. Wọ́n á ban ẹ fún banishment fún one year. Wàá dẹ̀ jẹ ẹgbàá kan, 100K ni wọ́n á bò díẹ̀ burúkú burúkú burúkú. Ṣé ẹni tí ò tí ì máa rí, ṣé kò ní dóko ni? Ẹ àmì tó ti máa rí òní ṣe fàájì. Ẹ wò ó, ihun tó jẹ́ pé àwọn gbọ̀ngàn wọn ń ṣe lè tó pọ̀ jù bẹ́ẹ̀. Òfin ẹni mò ń kà fún yín o, òfin tó wà nínú Sharia law tí wọ́n ń gbé bọ̀ wá fún yín ni mò ń kà fún yín o, ni mò ń kà fún yín, mò ń bọ̀ yín o. Now, wọ́n ní rape, ìyẹn ò kàn tiẹ̀ da tán ní tó bá jẹ́ pé if married, tó bá ti rape gan, ṣé ẹni tó marry tó máa rape, okay, well, tó bá marry tó bá rape, if married tó bá rape, death by stoning. Rape if not married, 100 lash plus one year banishment. Wọ́n tó bá ti marry, ó jẹgba 100 o, ojú ẹ ó sì rí o. Homosexuality, tó bá jẹ́ pé method one, kí ni wọ́n ní? Tó bá jẹ́ pé homosexuality ni, tó bá jẹ́ pé method one lẹ bá jọ lò, homosexuality, tó bá jẹ́ pé method one lẹ bá jọ lò, wọ́n sọ ni wọ́n ní death by stoning. But tó bá jẹ́ pé method two lẹ bá jọ lò, wọ́n ní death throw off the high point of the city. Ah, wọ́n ní death by throw, kẹ́ ló ju the high kàmá, kí ló dé, kí lẹ́sẹ̀, stone off the highest point in the city. Kí ló dé? Death by stone up the highest up in the city. Ah, ìwọ tán bá lọ mú nírú Ìbàdàn, wọ́n wá gbé lọ sí kí náà máa gbé lọ yẹn náà, wọ́n wá gbé lọ sí Cocoa House nílùú Ìbàdàn, wọ́n wá ju ẹ̀ látòkè sálẹ̀. Ẹ má gba kílẹ̀ Yorùbá, ẹ má gba kínní láàyè o. Èmi ń pariwo báyìí o, ẹ má gba Sharia law ìláyè ńlẹ̀ Yorùbá. Èmi ń pariwo, mo ń pariwo, mo ń ké. Ẹ jẹ́ máa ká lọ. Homicide, death by beheading, ó gé orí olúwẹ̀. Fighting against Muslim jihad, ìwọ tó bá wá ń jà irú bá ṣe ń jà yìí, tá à ń fight against Muslim law yìí o, tá à ń fight against Muslim kílẹ̀ Sharia law yìí o, wọ́n ní fighting against Muslim jihad, Wọ́n ní death by beheaded ní, death by beheaded ní o, ikú. Blasphemy, insulting Allah or Muhammad or Quran. Ah, Ọlọ́run, wọ́n ní kí ni o? Tẹ́ ẹ bá insult Allah, tẹ́ ẹ bá insult Quran, tẹ́ ẹ bá insult Anabi, death by beheaded. Anabi gan wọ́n insult ẹ̀ gan, wọ́n lẹ̀ lóko, kò ní kí wọ́n pa wọ́n. Anabi gan fara rẹ̀, wọ́n lẹ̀ lóko, wọ́n sọ lóko, kò ní kí wọ́n pa wọ́n. Níbo lẹ ti wá rí lè báyìí o? Death by beheading. Ha, Ọlọ́run ọba o, ẹ má gbà mo sọ o, mo kú tèmi o. Ohun tó tẹ̀lé, waging war against Allah or Muhammad, causing mischief, corruption in the land, etc., causing disbelief, terrorism, lawlessness, spread disorder, teaching against Islam. Wọ́n ní death by beheaded, crucifixion, amputation, expel. Wo tán kà sílẹ̀ o. Wọ́n pa ọ ní ẹjọ́ nígbà tẹ́ bá ti pa, ẹ tún wá crucify ẹ̀, ẹ tún wá amputate ẹ̀, sọ́wọ́ ẹ̀ lẹ́gẹ̀ẹ́ ní àbẹ̀sẹ̀ àbọ̀rún ẹ̀, ẹ wàá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹ lè pa ha. Ẹ jẹ́ kí n dó bí. This is part one. I'm coming with full part two. Ẹ rí bí ṣé n tá ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá lélẹ̀, ṣé n tá ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá òun lélẹ̀ yìí? Wọn náà wo àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ tí yóò jẹ́ ìjìyà, punishment fún wípé o fẹ́ gbáyé. Ọlọ́run máa dán bí kò wá gbáyé. Wọn náà wá àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀, tí wọ́n kà fún ìjìyà pé Ọlọ́run máa dá ọ, o fẹ́ gbélé ayé. Ànábì gan, ànábì òfin lè gan, ànábì gan ò bá láyè wọn ló ń gbà yé ànábì. Tí wọ́n yẹ kí wọ́n bá lò ní fornication ní ànábì ṣe láti bá ọmọ ọdún 6 sùn, ọmọ ọdún láti bá ọmọ ọdún 9 sùn, rape gan nìyẹn. Wọ́n ṣe lò ó. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. This is part one. I'm coming for the part two. Watch out. Orúkọ mi yí padà, mo bèrè owó ayé kò tán lèmi jẹ́. A ò gbọ́dọ̀ gba ẹ̀sìn tí ìbá ti ṣe tiwa. A ò gbọ́dọ̀ gbà láàyè ńlẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ìṣẹ̀ṣe ni. Ilẹ̀ Yorùbá, orísun wa ni. Bẹ́ẹ̀ ni ó sì gbọ́dọ̀ bàjẹ́. Ẹ tún pàdé mi nínú apá kejì ètò yìí tí màá ti máa sọ àwọn eléyìí tó kù. Kí Olódùmarè kó dákun kó ràn wá lọ́wọ́. Ó dìgbà, ire o.